Otasansan Radio and TV. A wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Ẹ dúró ná, ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́ wípé gbajúgbajà òṣèré sinimá Bàbá Fẹ́mi Ògúnròmbí, tí ọ̀pọ̀ mọ̀ sí Papa Ajasco, ṣàdédé la gbọ́ ìròyìn ikú Bàbá Fẹ́mi Ògúnròmbí táwọn èèyàn mọ̀ sí Papa Ajasco, wípé bàbá yìí jáde láyé? Wọ́n jáde láyé ní ọjọ́ Sátidé Àbámẹ́ta, ọjọ́ 14 oṣù kínní ọdún 2023. Ó lágbára o. Ikú àlèmọ́tù, ikú apani ayèmọ́ni nínú, ikú tí sọlẹ́ ọ̀làdàwòrò. Bàbá Ajasco ó ti lọ o. Bàbá Fẹ́mi Ògúnròmbí ó ti dágbére fáyé. A bá gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ àti àwọn alájọṣe Bàbá Fẹ́mi Ògúnròmbí táwọn èèyàn mọ̀ sí Bàbá Ajasco, a bá wọn ṣèdárò ẹni rere tó lọ. Ọbẹ̀ Èdùmàrè yóò bá ní bùtútù sídìílé Bàbá Fẹ́mi Ògúnròmbí, Bàbá Ajasco, yóò bá ní tu ìyàwó àtọmọ wọn nínú. Ogun tí bàbá yìí tí wọ́n fi sílẹ̀ sáyé lọ, ọbẹ̀ Èdùmàrè kò ní fọwọ́ bàjẹ́ kan, yóò dẹ̀ bá ní fi bàbá yìí sí ààyè ìdẹ̀ra. Tàwa ni Bàbá Fẹ́mi Ògúnròmbí? Ta ni Bàbá Ajasco nínú eré sinimá? Báwo ni Bàbá Fẹ́mi Ògúnròmbí, báwo ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn gan? Àwọn iléèwé wo ni bàbá yìí lọ? Báwo ni gbajúgbajà orúkọ Papa Ajasco, báwo ló ṣe di orúkọ tí wọ́n fi ń pe Bàbá Fẹ́mi Ògúnròmbí yìí, àtàwọn ìtàn tó ní ṣe pẹ̀lú ìgbésí ayé bàbá yìí? À ń bọ̀ láti mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ lórí ìkànnì yìí, Otasansan Rédíò TV. Ẹ má gbàgbé o láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú ọ̀rọ̀ tuntun, ìtàn tuntun, iṣẹ́ ìwádìí tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.